Fún níwèé gbèlú rí? Ta ló ń fún yàn níwèé gbèlú ní Saudi? Àwa tó yẹ pé tá a bá lọ sí Saudi, tó bá yẹ pé 30 days la gbà, ìjọ kejì báyìí wọ́n máa kẹ́rù wá síta ni, wọ́n máa kó ẹrù wá síta ni. Wọ́n dẹ̀ ní ọmọ ìyá nínú ẹ̀sìn ni wá, wọ́n yé tiwa bí gíní jẹ́ sọ sórí kan fún ẹ. Lọ́dún kan mo lọ sí Saudi, ó wá ní àfáà kan, Ìlàsà ló ń gbé, ó gbọ́lá Arabic, ó wá jókòó lẹ́gbẹ̀ẹ́ mi. Èèyàn kan náà wà lẹ́gbẹ̀ẹ́ mi, Lárúbáwá ni. Ó wá dìde, ó dà ipò lọ mú mi, ó wá dé, ó wá bá àfáà yẹn nítorí pé mo wá àfáà yẹn mọ́ ní kó wá jókòó tì mí, bóyá ní káfáà yẹn dìde nìyẹn. Àfáà yẹn wá dá lóyún náà bó lára bó ṣe lọ pé ọlọ́pàá ní pé kó wá gbé dìde. Àfáà yẹn sọ fún pé ṣé obìnrin pé ẹ̀yin làwọn wá wá sí Mẹ́kà ni, ọlá ànábì làwọn fi wá Mẹ́kà yẹn tó pé kà ní ìkàdé ṣe títí tó mú ànábì tí ó kú sí Mẹ́kà tó lọ kú sí Mẹ́dínà, ó bí ń sunkún nìyẹn. Lárúbáwá ni o, ọ̀rọ̀ tí mo sọ yẹn ti pẹ́ o, sẹ́kọ̀ọ́ Mẹ́kà mi ni o. Ó dìdí sọ fún Lárúbáwá yẹn ni pé ẹ̀yin ìkà, òun jókòó ní kò ń dìde, òde ọlọ́pàá wa, òun náà dẹ̀ ń tẹ̀lé bọ̀ lẹ́yìn. Ọ̀rọ̀ tó sọ sí yẹn ó so wọn ò nífẹ̀ẹ́ wa ọmọ yẹn sìn ó lè. Ta ló gbọ́ pé fọmọ Lárúbáwá rí? Ta ló gbọ́ pé fọmọ Lárúbáwá rí kó jáde? So máa rí ìyàwó wọn ni. Àwọn ọmọ wa náà ń ṣèṣekúṣe fún wọn, máa yàgbẹ́ sáwọn ọmọ wa lẹ́nu, wọn máa jù wọn láti Congo wọlé, wọn máa wo ẹ wo kò tí ì yé gbogbo wọn, máa yé wọn. Àwọn tó ń fẹ́ràn wa rárá, wọn ò fẹ́ràn wa rárá. Kàn béèrè gbogbo àwọn tó ń lọ Saudi, iṣẹ́ wo ló lọ ṣe ń bẹ̀? Iṣẹ́ wo ló fi wọ́n ṣe wọn lọ́bẹ̀? Tẹ́ bá dé lára, tẹ́ bá dé bẹ̀, àwọn ọmọ ìlú wa ló pọ̀ jù lẹ́wọ̀n, àwọn ọmọ Nàìjíríà pọ̀ lẹ́wọ̀n bíi ẹ wo, ó máa tó yé wọn. Nǹkan tó mi ò kàn lè bá wọn, nǹkan tó mi ò ní gbà, mo sì ń bá wọn sọ. Káfa wèrè kan jáde kó sọ pé kọ́mọ má kúnlẹ̀ fún, kó má kúnlẹ̀ fún ìyá ẹ̀, kó má dọ̀bálẹ̀ fún bàbá ẹ̀, àbórí àfa yẹn yí. Oníkàlùkù lásà ti tiẹ̀ káàkiri ayé ní Amẹ́ríkà, wọn nìkan tó ń fi ń kíra wọn káàkiri ayé. Ẹ wá ní pé ẹ̀sìn wèrè kan ilẹ̀ Yorùbá wa kọ́ ẹgbẹ́ lọ síbòmíì. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ káàrọ̀ jíire ni ẹgbọ́n kan tó ń sọ ní pọ́n kí ni káàrọ̀ ṣe jíire. So ẹ máa sọ pé kọ́mọ wa máa kúnlẹ̀ fún àwọn gbogbo àwọn afáà tó sọ bẹ́ẹ̀, orí wọn yí, orí wọn yí, wọn ò ní làákàyè rárá. Wọn máa nílẹ̀ ẹ̀sìn wo ni pé káwa máa kúnlẹ̀ fún ìyá tó bí mi lọ́mọ, kí n má dọ̀bálẹ̀ fún dáàdì tèmi? Wọ́n ba ayé jẹ́ ni. Ọmọ kékeré kan kò ju 9 years lọ lọ́dọ̀ àwọn girama mi. Ó dẹ̀ rí girama, ó dẹ̀ ọ̀gì girama, kúnlẹ̀ fún girama, girama nìyẹn o. Ó ní no, no, àfáwọn sọ pé káwọn máa kúnlẹ̀. Ẹ wo bó ṣe ba ọmọ ẹ̀dẹ̀ mọ̀wé gan, ẹ wo bó ṣe fẹ́ bá yé àwọn ọmọ wa jẹ́. Wọn ò ní gbà yẹn. Ó dẹ̀ lé kí mi kò pè mí sàlámà lẹ́kùn, máa bẹ̀rẹ̀ pé èdè ìlú wo nìyẹn, kí máa kọjá lọ́mọ kékeré tí ò tó mọ ní àsàlámà lẹ́kùn. Ṣe aṣọ gbé wèrè sórí ẹ̀ yìí ní sọ ya wèrè ni? Ṣé náà ló ń ṣe àbí nǹkan míì? Wọ́n wẹ̀ gbàgbọ́ èdè wa, èdè wa tó pé olólàbàríkà jù, olódáa jù, olóní respect jù nínú ayé. Ẹ pọ̀ ń bẹ̀. Ẹ wo gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí, ó dàbí eré ni. Àwọn náà mọ̀ lára náà, wọ́n mọ̀ lára náà.
You have my account. I sent you my
Wà wà lẹ, wà wà lẹ ìlú òyìnbó wa ní wà fáwọn òní níṣẹ́ lọ́wọ́ náà ṣe bẹ́ẹ̀. Wà wà lẹ àyè, wà mẹ́ òní níṣẹ́ lọ́wọ́, òní níṣẹ́ tó ń ṣe, iṣẹ́ tí ò sí náà ló jẹ́ gbogbo wọn pọ̀. Àfa kan pọ̀ rẹpẹtẹ, àfa kan pọ̀, oníkàlùkù wọn parọ́ parọ́. Eléyà lọ bí atìyàn síbí, eléyà tiẹ̀ síbí, eléyà ní kinní kan, eléyà ní ká mẹ́ta ló fi ń jẹun. Kí ni nǹkan tá a fẹ́ gbọ́ kan ẹ kàn ń borí wa jẹ́? Ìyẹn ń sọ, ìyẹn Dr. Sarafa ń sọ nínú, wọn ń sọ jáde sẹ̀rí àsọ pé ẹ̀gbọ́n tàbúrò lè fẹ́ra wọn. Ṣé ó rí pípé nìyẹn? Ọmọ ẹ̀gbọ́n tàbúrò lè fẹ́ wọn, sẹ̀rí àwèrè wo nìyẹn? Ẹ̀gbọ́n tàbúrò máa fẹ́ra wọn. Ẹ̀dẹ̀ jókòó, ẹ̀dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀dẹ̀ ń gbọ́ wá sí yẹn. Ẹ̀dẹ̀ jókòó síbẹ̀, ẹ̀dẹ̀ pera wọn pé ẹni mọ̀ sẹ̀rí àtẹ̀gbẹ́dẹ́ pé ẹ̀gbọ́n tàbúrò kan máa fẹ́ra wọn, ọmọ ìyá kìíní kan, ẹ̀dẹ̀ jókòó ẹ̀ ń gbọ́ síbẹ̀. Ṣé yẹn ló yẹ kí wọ́n máa gbọ́? Tó bá dógun lé, àwọn ló dógun lé fúnra wọn o. Ọlọ́run tó dá wa kò ní pé kéèyàn kan para ẹ̀ tó wáyé pé kò fẹ́ ká bímọ ni, kò ní ní ká máa níyàwó náà, kò ní fẹ́ ká máa níyàwó. Tàbí wọn para wa, àwọn mélòó fẹ́ kù tó ń dún àwọn èèyàn tó ń pè bísímíláì? Máa sẹ́ǹdì ẹ̀ sí Àkànbí, ẹ kì í dúró báyìí náà.
Kí bàbá wa Koko Zaria á rí yín pẹ́. Kí lèmi náà fẹ́ fi ṣe àfikún pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ ní pé ṣe rí ìran Àràbù, ìran burúkú ní ìran wọn.
Ṣe understand? Kò síwọ tó bá lò wà l'Arab country tí o fẹ́ ní Àràbù ó nífẹ̀ẹ́ àwa tá a jẹ́ dúdú, àwa tó yẹ pé a máa wẹ̀ láàárọ̀, a bá tó ibi iṣẹ́ dín ní alẹ́, a tó máa wẹ̀. Àràbù máa máa fọwọ́ bomú fún wa nínú mọ́tò páàrùn, wọ́n máa máa fọwọ́ bomú fún wa wípé àrùn. Tẹ́ bá mọ ní tí wọ́n fi wá, ní tí wọ́n máa fi àwa dúdú wé lásán, inú lọ lọ́ọ̀kan yẹn. Tí àwa tá a jọ́kùnrin, tá a bá fẹ́ lọ ṣiṣẹ́ nínú ilé Àràbù, tá a bá fẹ́ lọ ṣiṣẹ́ nílé wọn, ṣe understand? Láwa tó yẹ pé iṣẹ́ ọwọ́ là ń ṣe, a fẹ́ lọ ṣe, ìyàwó wọn wà nílé àbọ̀mọ́ wà nílé, a máa dúró síta ná táwọn ọkọ máa wọlé, tí wọ́n máa lọ kó ọmọ àti ìyàwó wọn obìnrin yẹn, tí wọ́n máa lọ kó wọn pamọ́ sínú yàrá kan náà pé a gbọ́dọ̀ fojú rí wọn báyìí. Èmi ìgbẹ́ tó jẹ́ pé tá a bá wà nílé yẹn lọ́wọ́, tíyàwó ẹ̀ bá dé, yóò sọ wá pé ká bọ́ síbì kan náà, ká kọjú bì kan, kíyàwó òun ò fi wọlé ná. Ẹ jọ, àwọn tí wọ́n mú ìyàwó wọn, ọmọ wọn obìnrin tí wọ́n mú sá fún wa nílé ayé tá a jọ wà nílé ayé lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, sáwọn ni wọ́n sọ pé obìnrin àlùjànnà kan bẹ́ẹ̀ bì kan tí wọ́n máa júwèé bẹ̀ fún wa, wípé àwọn máa fún wa ní 72 fẹ̀jì kan tẹ́ fi wá brainwash wa. Ìyẹn báyẹn. Arabu tí ó ti pé òjò ń rọ̀, ó ń rí wa nínú òjò tí ò lè fi mọ́tò gbé wa pé òjò ń rọ̀, jẹ́ kí n gbé àwọn ẹni. Ṣe understand? Sáwọn ni wọ́n sọ pé ibì kan wà tó jẹ́ pé àlùjànnà wà bẹ̀, ìgbádùn wà bẹ̀, àfi ayé wà bẹ̀ tá a bá kú tán, tí wọ́n máa júwèé bẹ̀ fún wa. So ìyẹn ó ti fi ń ṣe àfihàn fún wa yí pé religion méjèèjì, irọ́ ni wọ́n á gbé lé wa lọ́wọ́. Tí Jésù bá lágbára ni, tánàbí bá lágbára ṣẹ́ tẹ́ máa lágbára, mi rò bí bóyá ẹni tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lórílẹ̀‐èdè wa, mi rò bí kí ó yẹ kí Kúránì àti Bíbélì kó mọ̀ lè rescue gbogbo àwọn tí nǹkan yìí ṣẹlẹ̀ sí lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́. Ìgbà wo la tó fẹ́ ṣe lè dà? Ariwo táwọn kan táwọn ń pa fáwọn ìyá wa yẹn, bàbá wa, pé ẹ̀sìn yìí, èdè lásán ló wà nínú ẹ̀. Èdè tí wọ́n bá kírun tán bí báyìí, ó pẹ́ jù 5 minutes, wọ́n ti kírun tán náà, wọ́n ti get out kúrò ní mọ́ṣáláṣí wọn, wọ́n ń lọ bí iṣẹ́ wọn padà nìyẹn. Kò sáàyè pé wọ́n ṣe. Tí wọ́n bá ń ṣe mọ́lúdì ànábì wọn níbi lọ́jọ́ bí ànábì, ó pẹ́ jù just 2 days péré, báńgà náà dẹ̀ máa yìn. Tí wọ́n bá ti yin báńgà báyìí, ó ti tán, wọn ò ṣe kankan mọ́ nìyẹn. Alas, kò sí kankan mọ́. Bàwa ní Nàìjíríà, wọ́n máa ná dáwọ́ mọ̀lúdì ànábì, wọ́n máa lẹ poster wèrè kan, wọ́n máa ná ṣe wàásù fún orí burúkú kan káàkiri tó dẹ̀ yẹ pé irọ́ lásán ni. Mo bí ara Arabu bẹ́ẹ̀ ń bíbà yìí nísìnyí, bẹ́ẹ̀ ń bíbà yìí nínú ìlú yìí tó yẹ pé Allah ní orúkọ ẹ̀, Allah ni wọ́n sọ. Wọ́n dẹ̀ ti fi gbé wọ́ọ̀ṣà wa Nàìjíríà pẹ̀lú òun gbọ́dọ̀ sọmọ ẹ̀ ní Allah. Tí wọ́n bá sọ lálẹ́ láàárọ̀ lálẹ́ láàárọ̀, ọmọ àkú lálẹ́. Ìgbà yẹn látún fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ wá fi èdè ẹ̀sìn orí burúkú, ẹ fi dá ọ̀tá sí wa láàrin. Ẹ tó ń jẹ́ pé Káyọ̀dé ni, tèmi jẹ́ Adéwálé, ìyẹn jẹ́ Kírísítẹ́nì ìgbà yẹn, tèmi náà jẹ́ Mùsùlùmí ìgbà yẹn, a wà nífẹ̀ẹ́ ara wa. Yorùbá sí Yorùbá tó dẹ̀ yẹ ká nífẹ̀ẹ́ ara wa, ká sọ̀rọ̀ ara wa, ẹ̀sìn yẹn wá dàrin ara wa rú. Àwa sọ̀rọ̀ adi pé Yorùbá ò láṣìírí, Yorùbá ò nífẹ̀ẹ́ ara wa. A nífẹ̀ẹ́ ara wa. Ẹ̀yin brọ́dà mi, ìyá mi, ọmọ ìyá kan náà jọ ni wá. Ẹ jẹ́ tá bá ti lè jọ fi ẹ̀sìn yìí sílẹ̀, ìfẹ́, unity ó máa wà láàrin wa. Àwọn agbésùmọ̀mí tẹ́ ń wọlé sáàrin wa ìgan, wọn ò ní láyè wọlé wá sáàrin wa mọ́. So mo sọ yìí, mo dúró náà ká fi ráwọn àwọn ẹrú yẹn ò kẹ́ fi wọlé wa. Ẹ tó bá tún lọ́rọ̀ káwọn náà ṣàfikún.
Bàbá wa Adéwálé, ẹ ṣeun gan ni. Ṣe rí ẹni tí ò bá máa ṣírí ẹ̀sìn yẹn ló máa pè é lẹ́sìn. Kò sí tí ń jẹ́ religion. Ó yé báyẹn. Ṣe rí, mi ì mọ bí orí èèyàn ò ṣe ní pé tí wàá máa mọ̀ pé kíní ẹ̀rọ ni wàá dẹ̀ máa mú mára. Óyé dèédé nǹkan tí wọ́n gan fúnra ẹ̀ ò lè ṣe, wọ́n á ní ẹni tó mú kinní yẹn wá ń ṣe é, wá dẹ̀ ló gbà á bẹ́ẹ̀ sórí ẹ̀ ò pé ni. A tún wá wo ẹ̀sìn ọ̀hún náà tẹ́ pè lẹ́sìn, ó tún wá jẹ́ pé àsán cleansing, yoga, mantra, òun náà ṣàjọ náà pè ní religion. Òye so gbogbo kíní ìkẹ̀dẹ̀ ní gbogbo ẹ̀ la nílẹ̀ Yorùbá. Ṣé aláwa aláwa tán ṣe yẹn láàní ni? Àwọn bàbá wa máa ń ṣe mantra náà, ṣe bí a ní tá a máa fi ṣe báwa fúnra ara wa àtàbádédé ògùn, a ní tá a fi kì í torí kálukú ó sì máa wú nìsín. Ṣàngó ní gbogbo nǹkan wa ló ní tiẹ̀. Mantra yẹn máa ń fún ilẹ̀ lágbára ni. Gbogbo àsìkí rẹ, oríire rẹ tó ń dájọ́ síbẹ̀ lẹ́ẹ̀márùn lójúmọ́ lòun fi ń wò pé bóyá ń ṣoríire ń bẹ̀ yẹn. $1 trillion náà fi ń ṣọ́ Káàbà. Kò yẹ kó pọlọ ẹ sọ fún ẹ pé ilé àlá àlá aṣọ líẹ̀tì, $1 trillion, $1 trillion ni wọ́n fi ń ṣọ́ Káàbà lọ́dọọdún.
Oye, nígbà tí Allah fún rẹ̀ gba security, ó gba àwọn Amẹ́ríkà ní security. Ìwọ́dẹ̀fẹ̀mí tiẹ̀ lẹ̀ fà Allah gbéwò Allah ó sọ. Oye, ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, ó mọ̀ pé fúnra rẹ̀ wàá rí pé kíní nǹkan mẹ́ta náà máa ń bá dùn tán bá dọ́dọ̀ ẹ̀. Nǹkan máa kọ́kọ́ sọ fún ẹni pé kó o nígbàgbọ́. Ìgbàgbọ́ yẹn gangan, ó máa gbára tó wà nínú ìgbàgbọ́ ni. Tó o bá ti nígbàgbọ́ nínú nǹkan, ẹ̀tẹ́rí dọ́bù ẹ máa forí balẹ̀ fún ni. Oye, nígbà tó Ọlọ́run dẹ̀ dá ìwọ tí wọ́n ti wà láyé ló ti lọ́lọ́run kékeré. Kí lọ́lọ́run kékeré rẹ? Lọ́kàn rẹ. Ọkàn ní agbára ju gbogbo nǹkan lọ. Wọ́n máa kọ́ gba ọkàn lọ́wọ́ ẹ. Inú ọkàn yẹn náà máa wá gbé ìgbàgbọ́ sí pé torí ẹ bá burú o, gbàpá láà ló ṣe. Tí o kò bá dáa fún ọ, gbàpá láà ló ṣe. Sórí gbàpá láà ló ṣe yẹn, gbogbo tó wá ẹ kó o ṣe ò ní lè ṣe mọ́, wa máa fi sọ́dọ̀ àlá ni. Káyé ẹ bàjẹ́ jù bẹ́ẹ̀ lọ, àlá ló sáṣe náà ni. Àlá tó gba security fún rẹ̀, tó ń fún rẹ̀ gan òrí rẹ̀ sọ. Oye báyìí, lẹ́yìn yẹn tó bá tán máa rí pé àwọn ti rí ọkàn ẹ mú, wọn wá gbé mantra lé ẹ lọ́wọ́. Òun ni Allahu Akbar tó ń ṣe yẹn. Tó gbogbo ìgbà tó bá sì ń ṣe Allahu Akbar Allahu Akbar yẹn, tán sì ń pèrun inú ìlú, tán bá ti ń pèrun tí wọ́n dẹ̀ ń ṣe kinní yẹn, kò sí láéláéláéláéláé, wọ́n máa máa sìn wọ́n lọ́wọ́ yẹn ni. Àwọn náà máa sìn láti sọ fún ẹ pé kó gbé kinní ilẹ̀. Oye, tí gbogbo ẹ bá délẹ̀, ṣé orí ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ aganjú ni. Oye, èèyàn kan ó dà gẹ́gẹ́ bí inú ilé tán ti jalè ní tán wá kó kálukú lọ́ọ̀dẹ aganjú, wọn ní ẹ tẹ̀ wọ́n núná. Sórí eléyìí, ó dàbí pé bóyá wọ́n sì ń pa àlọ́ fún ẹni pé gbélẹ̀, tó o bá gbélẹ̀, tó bá dogun wàá bógun lọ àbóǹfojú ó dàbí gbóbi pé. Oye, kó o gbé kínní ilẹ̀ àbí òòṣà tiwọn ní àlá ajára àṣùwádìí, gbogbo ẹ̀ láti ké fún yín. Gbogbo ẹ̀ ni àwọn ẹlẹ́bọ ń ṣe, gbogbo òkè àràfà, gbogbo ẹ̀ náà ń ṣe, gbogbo mùsẹ́lì, kò sí nǹkan tó ń ṣe lónìí tí wọ́n ń pa kájà ń bẹ̀. Àbómọ̀túnmọ̀ kéèyàn gbé ara mi tó ń ṣe yẹn, wọ́n ń pa kájà ní àwọn alá, àwọn bọ́n ṣe ń ṣe nípìnlẹ̀, àwọn aláwo ni. So inú ẹ̀jẹ̀ tún dùn kó kúkú kó bóyá 1 million kó lọ sí ìdí kíní tiwa lọ́dọ̀ tiwa ń bì ní ọ̀dọ̀ tiwa níbi tí àwọn gbarumọ̀lẹ́ wà, kó lọ súre ń bẹ̀. Oh.
All right.
So gbogbo tó gbé dání.
Ètò ìdarí ṣe network yín ni. Àkànbí, ẹ pé ẹ mo kí yín ìtàlẹ̀ ẹni yẹn kan béèrè mi. Àkànbí, ṣe wà ń bẹ̀?
Ìyá Muibat náà béèrè yín, ìyá Muibat, ẹ tán máìkì kẹ bá bàbá ẹ mẹ́sọ̀.
Yeah. Ẹ kalẹ́ sà.
Ẹ káalẹ́ wọn.
Yes sir. Èmi ni àjọṣe program last week níbi Justice for Mohbad.
Justice for Mohbad.
Bẹ́ẹ̀ni.
Ah.
Orí platform wọn ẹ àǹtí Àánú Olúwa oh, kí mo kọ àǹtí yìí náà o. Ẹ join program yẹn.
Ok, mo join anyway. Mo join, mo kàn join show yẹn àbí?
Yes.
Ṣé Twitter ni?
Ẹ dẹ̀ fi ta sí mi lọ́jọ́ yẹn.
Ṣé Twitter ni?
Orí TikTok mi báyìí.
Orí TikTok dóná, mi ò rántí, mo ti gbàgbé, mi ò rántí o, but kò sí wàhálà, mo wà pẹ̀lú yín. Kí lẹ fẹ́ sọ? Kí lẹ
Ó ní nǹkan tá a jọ sọ lọ́jọ́ yẹn tí ẹ fi ń tákù mi nípa pé bóyá tí Mohbad ti kú, Mohbad ti kú, pé spirit ẹ̀ tẹ́ bá ṣe rántí bẹ́ẹ̀ yẹn.
Èmi kọ́, mi ò torí ẹ bẹ́ẹ̀ dárúkọ justice for Mohbad, wò pé Mohbad kẹ̀, ọ̀rọ̀ Islam lèmi máa ń sọ.
Ṣé ní ọ̀rọ̀ ẹ̀sìn ẹni yẹn náà sọ, because à ń sọ̀rọ̀ justice, ẹni yẹn wá join mi, so ọ̀rọ̀ ẹ̀sìn náà dẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn náà sọ lọ́jọ́ yẹn.
Èmi kọ́. Èmi kọ́. Èmi kọ́.
So bí mi ṣe sọ mo wípé ni ẹ ń tákù mi, so later ọwọ́ amọ́rẹ̀sìn wọ̀ so.
Èmi kọ́, ọ̀rọ̀ ẹ̀sìn lèmi máa ń sọ anywhere tí n bá ti wọ̀.
Ok.
So So tó bá pọ̀rọ̀ Islam náà lè fẹ́ sọ, so kò sí wàhálà, mo wà pẹ̀lú.
Ọlọ́run á fún yín ṣe o.
Ẹ béèrè pé nǹkan kan bá gangan.
No, ṣe rí ọ̀rọ̀ tí màá tẹ̀lé mo kò bóyá ẹ̀yìn ló ṣe tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, mi ò lè dá sọ́rọ̀ ẹ̀sìn, I get.
Ẹ
So àti Muslim mi, right?
Ṣé ẹ mọ̀ ẹ?
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ìdílé tèmi ti jáde ẹ wọ́n ẹ̀hẹ̀, so wọ́n ń ṣe ìbílẹ̀ ń bẹ, ẹ get. So èmi ò lè bá wọn takò ẹ̀sìn kankan, but nǹkan tí mi kàn mọ̀ ní pé tó bá kálukú kéèyàn mọ̀ sí ká ṣáà bọ́ lọ́n dáadáa.
Ta ló drop àáfà yẹn náà?
So that
Ìrọ̀ èmi mo drop àfáà yẹn, ariwo yẹn pọ̀. Ìyá wa Muinat,
Yes, sir.
Nǹkan tí ó gbé wa dé gbogbo ibi tá a wà yìí gangan nìyẹn pé ẹ fún wọn lẹ̀, ẹ káwọn máa ṣe nǹkan tó ń ṣe jàre. Ọlọ́run kan náà la jọ ń sìn. Gbogbo àwọn kinní yẹn wọ́n ń ṣèṣẹ̀ṣe ń lé mi, mi ò bá wọn jà, irọ́ ni gbogbo àwọn kinní yẹn, tẹ̀kíyà ni.
Nǹkan tó ń retí ni wípé tẹ̀yin bá ti wà ní Islam, kí n sọ fún yín lénìí, tẹ̀yin bá wà ní Islam, tẹ̀yin bá bímọ, wọ́n ń ṣe kíní yẹn systematically ni. Tẹ̀yin bá bímọ, àwọn ọmọ yín, Islam yẹn ni wọ́n máa máa ṣe. Àwọn tẹ́ ẹ sọ pé wọ́n ń ṣe ìṣẹ̀ṣe ìdílé yín yẹn, tó bá yá, àwọn máa dàgbà, àwọn máa lọ. Táwọn bá ti lọ, ìṣẹ̀ṣe yẹn á padà parun. Nǹkan tó ń ṣe gangan nìyẹn o, wípé ẹ má, àwọn kan wà, wọn ò ní fẹ́ ta sí wọn, ẹ fi wọ́n lẹ̀. Tí wọ́n bá ti parun, tí ìyá yẹn bá ti kú, àwọn ọmọ ẹ̀ kú ṣe, wọ́n á make sure pé àwọn ọmọ yẹn ò ṣe. So táwọn ọmọ yẹn ò bá ti ṣe láti bẹ̀ lọ, táwọn ìyá bá ti dàgbà, tó ti lọ, ó ti lọ, ìkíní yẹn ti lọ nìyẹn. Ẹ má bínú téèyàn bá ń ṣe Islam mo, ẹ má bínú pé mò ń sọ eléyìí o. Bí ìgbà téèyàn ń gbé ayé aláyé ni. Tó ẹ bá ṣe Islam, ayé àwọn Lárúbáwá ló ń gbé, torí wípé Ọlọ́run Olódùmarè tiwa tó dá wa, tó dá everything, òun kọ́ ni Allah. Allah tí wọ́n pè fún wa, pé tó ń pè ní Ọlọ́run fún wa nínú Quran, táwọn àáfàá máa ń tú Allah sí Ọlọ́run fún wa, àwọn àáfàá yẹn ni òfò ni wọ́n. Ó yẹ kéèyàn máa dágijọ, kéèyàn máa nà wọ́n ni. Téèyàn bá ń ṣe Islam, tí ó dàbí pé èèyàn ń fi ọwọ́ ara ẹ̀ gbẹ́ kòtò ara ẹ̀ ibi tó máa sín sí, torí lẹ́yìn bá dàgbà, tẹ́ bá lọ, àwọn ọmọ tẹ́ ẹ fílẹ̀ sínú Islam yẹn, wọ́n máa padà pa àwọn ọmọ yẹn ni, wọ́n á fi wọ́n ṣe jihad. Tẹ́ bá béèrè lọ́wọ́ àwọn àáfàá pé kí ni ìtumọ̀ jihad, wọ́n á ní jihad ni pé ká pèpè sí ọ̀nà Allah. Irọ́ ni, irọ́ ni, ọ̀hún ní sòdodo. Islam, ìtumọ̀ ẹ̀, tó bá béèrè lọ́wọ́ èèyàn àáfàá kan sì pé kí ni ìtumọ̀ Islam, ẹ máa gbọ́ wá ní Islam means peace. Irọ́ o. Ẹ máa gbọ́ ẹ, Islam wọ́n yọ láti sálámọ̀. Kí ni ìtumọ̀ sálámọ̀? Salam, salam means peace. Irọ́ ni gbogbo ẹ̀. Islam means, tẹ́ bá wòkè, submission to the will of Allah. Allah ò dẹ̀ kì í ṣe Ọlọ́run. Kẹ́ ẹ submit fún Allah tán ní kẹ́ ẹ submit yẹn tó gún tó gún ní o. Mi ì tí fẹ́ ká àáfàá yìí tán mic tó gún tó gún ní o. So mo mọ̀ pé ọ̀rọ̀ Islam yẹn ó lè rí bákan, but òbí tó bá fẹ́ dáadáa fúnra ẹ̀ àti ọmọ ẹ̀ àti ọjọ́ ọ̀la ẹ̀, tí ò fẹ́ wá ṣẹrú, tó yẹ pé tó bá tún ayé wá kò fẹ́ dẹrú, á káwọn ọmọ ẹ̀ kúrò ní Islam o.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ mà.
Ìyá ńlá wa, a kí yín o, ẹ kalẹ́ mà.
Yes ma. In fact, inú mi dùn pẹ̀lú program yìí o.
Ẹ ṣeun, ìyá mi.
Látìgbà tọkọ mi ti ń gbọ́ báyìí, in fact, ọ̀rọ̀ ẹ̀ ti change gan-an gan-an gidi. Tó fi di pé ọkọ mi ní pé ká change orúkọ àwọn ọmọ. So by Monday nísìn,
Ah, ọkọ dáadáa lẹ ní.
Àti
kí lẹ sọ mà?
Alọ́kọ dáadáa lẹ ní, ẹ ti ṣoríire láyé yín, ìyá mi. Ẹ kú oríire.
Ah, in fact, wọ́n ti fẹ́ máa mọ́kọ mi lọ jáde.
Ẹ kalẹ́ gbogbo ilé.
Bàbá mi dáadáa, ẹ jẹ́ kí bàbá mi. A bá ti rí àwọn ọkọ gidi, ká salute wọn. Bàbá mi, mo gbé fún yín, mo gbé fún yín.
Yá, Ẹ wò ó, program yìí kò ní dúró lágbára Ọlọ́run.
Àwọn kan gbé Quran, wọ́n bẹ̀rẹ̀ sí ní kà á.
A ní Quran lé, mo ní Quran lé tá a gbé, tá a ń kà á, tá a ń wo mí ni ẹ̀. Ẹ wò ó, gbogbo ìgbà tá a wà nílé kéwú, nígbà tá a kéré, nǹkan tó máa ń play fún wa nígbà tá a wà nílé kéwú ju fídíò bí Bá ṣe máa yìnbọn, bí wọ́n ṣe bí àwọn other religions bó ṣe ń pa àwọn mùsùlùmí, nǹkan tó máa ń play fún wa.
Wọ́n ṣe máa yìnbọn.
So ó ti wá wà lọ́kàn àwa náà nígbà yẹn pé ah, tá a bá ti dàgbà, but along the line, Ọlọ́run ṣáà ṣàánú fún wa lórí kinní yẹn.
Kò tí kò tí wọnú ẹ̀ jìnnà.
Mi tí ì wọnú ẹ̀ jù, but àwọn ọmọ mi, everything Islam, everything, gbogbo ẹ̀ àgbé sórí.
Ah, Orúkọ àwọn ọmọ Abdulmatin, Abdullah.
Abdulmatin. Abdullah.
Ọkọ mi ti ní má pọ̀ ọmọ mi lábdùláì mọ̀, mo ní "Ah, Ọlọ́run ṣé o."
Àti Àti change orúkọ wa sí ọmọ mi Ọmọgbọ́láhàn, Ọmọgbọ́láhàn, then Fọláwẹ̀.
Àkànbí. Ah,
Ẹ wo,
èmi nínú mi dùn jù o.
Ẹ kú oríire, ìyá mi.
mo ti wá ń send program yìí sí àwọn ẹ̀gbọ́n mi kan tó jẹ́ pé àwọn tiẹ̀ tí wá gbé sórí gan.
Èmi mo bá yín yọ̀, mo bá yín yọ̀.
School lọrin yẹn, ah, kò wà advisable fún èèyàn pé kán máa lọ síbẹ̀, kán ọmọ máa lọ síbẹ̀, cause wọ́n máa change wọn pátápátá, wọ́n máa change ìròrí wọn pátápátá. Mo ti ní ẹ̀gbọ́n àtàbúrò tó jẹ́ pé ibẹ̀ yẹn náà lọ nísìnyìí. Nǹkan tá a jọ ń fà, gbogbo àwọn message, gbogbo àwọn fídíò yìí ni mò ń dọ́gbọ́n send sí wọn díẹ̀díẹ̀. Mo dẹ̀ tún sọ fún àwọn èèyàn náà. In fact, ní ibi iṣẹ́ mi, níbi tí mo ti ń ṣe business, Mo ń try láti sọ fún gbogbo àwọn ọmọọṣẹ́ mi, even gbogbo wa la máa ń lọ mosque tẹ́lẹ̀, kò sẹ́ni tó kírun mọ́ nínú gbogbo wa sí.
Ah, kódà Èmi ò fi bẹ́ẹ̀ ṣẹ̀sìn mi tiẹ̀ mọ reason.
Gbogbo wa.
Tí bá fẹ́ sọ orúkọ Yorùbá báyìí, wọ́n máa ní orúkọ Yorùbá kíni kíní kan kíní kan. Ẹ ó ti Èmi ni mo sọ ọgbà.
Òun gbogbo orúkọ Yorùbá tó sọ, òun ló sọ o. Èmi ò gbà o.
Ọlọ́run mi o.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anything la bá fẹ́ ṣe, ẹ jọ̀ọ́, mo lórí radio station yẹn, ẹ jọ̀ọ́, gbogbo wa, àwọn náà ní interest, a máa dá, a máa sanwó nǹkan tó bá ní ká a support nǹkan tá a bá fẹ́ ṣe.
ní interest máa support nǹkan tá a bá fẹ́ ṣe.
So torí kíní yìí, ah, ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Ó ti lọ fà o. Àwọn èèyàn ah in fact.
Ọ̀gbẹ́ni Muhammadu yẹn kò wúwa re, ẹ̀san ló ké lórí ẹ̀ tó fi jẹ́ pé kò ní orírun, gbogbo ọmọ ẹ̀ ló kú lójú ẹ̀. Èyí tó tún fi sílẹ̀ tó tún jẹ́ ìgbẹ̀yìn, wọ́n tún òun gángan fúnra rẹ̀, ó tún jẹ májèlé kú. Gbogbo ó tún lọ fi aṣọ ẹ̀yáwó.
Gbogbo ẹ̀ là ń gbọ́ látijọ́ ọjọ́.
Gbogbo ẹ̀ ó ti pẹ́ tí mo ti wà lẹ́nu ẹ̀ o. So fún ìdí eléyìí, ẹni tó bá ti hùwà bí, ó gbọ́dọ̀ kẹsàn-án ẹ̀ kó tó kú. Òun náà kẹsàn-án ẹ̀, but àwọn people yìí, wọ́n kàn try láti cover up fún láti lè jẹ́ kí owó dùn lójú wa.
ọmọ cover
In fact, ẹ wo ìkan àbúrò mi tí mo sọ yẹn, ó sì ń bá mi fà á lónìí tí mo sọ pé mi tẹ̀ tí ì ráyè ẹ̀ torí ó ti bójú.
Ó tiẹ̀ ti ìyẹn tiẹ̀ ti bójú.
Kó tó marry gan ló ti bójú, ó tún marry, ó sì ń bójú. Mo sì ń try láti bá a fà á lónìí yìí pé mi tẹ̀ tí ì ráyè tọ̀dọ̀ ẹ̀, mo wà ń bíṣẹ́, tí bá ti délé tàbí ọ̀la Sunday, mo ti screen record everything tí mo fẹ́ ṣe sí tí mo fẹ́ send sí.
Àti screen record gbogbo àwọn conversation yìí. Máa send it.
Kọ́lọ́hún Elédùmarè kó bá wa là ń bẹ̀. Bí mo ṣe wà yìí, mi ò ṣẹ̀sìn kankan, à ṣe anything.
Mọ̀.
A bá jí láàárọ̀, à gbórí Elédùmarè ṣàánú fún wa o, ṣàánú fún wa o, àlọ́ wa, àbọ̀ wa, bá wa jẹ́ kó máa lọ sí rere o.
Ẹlẹ́dàá mi ṣàánú mi o.
Iṣẹ́ tá à ń ṣe, bá wa fi bá a ṣe ń ṣàdúrà ń sìn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Oh,
Going to mosque or anything, no, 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 kò sí nǹkan tó jọ mọ́.
Ẹ ṣe.
Ẹ ṣé gan-an.
Ẹ túbọ̀ máa ṣe lọ.
Ẹ ṣeun.
Ó ń wọ́kọ̀, àwọn èèyàn ń gbọ́ ọ. In fact, àwọn èèyàn ń gbọ́ ọ.
Ìyá mi, ṣé tiẹ̀ rí Ẹ ṣeun. Ṣe rí ìgbésẹ̀ tẹ kọ́kọ́ gbé yẹn, àtìyá àtọkọ àtìyàwó, à mo kì í pẹ́ kú oríire. Bàbá mi, ẹ lóra yín gbó o, lágbára lọ́wọ́ Olódùmarè,
Ẹ ṣe.
Àmín.
lágbára àwọn tó ní láyé, ikú ò ní yá yín, àrùn ò ní yá yín.
Àṣẹ. Àṣẹ o.
Ṣe
Àṣẹ.
Àṣẹ.
lórúkọ àwọn ọmọ yẹn, ṣe lórúkọ, ẹ kọ́kọ́ lọ bá mi ṣéǹjà àwọn orúkọ yẹn.
Àṣẹ.
Monday mo ti ṣe birth certificate wọn tẹ́lẹ̀, bọ̀ kò
A fẹ́ lọ ṣe mí.
Congratulations, ìyá mi o.
tẹ́ mi lọ́rùn, mi ìfilẹ̀ gan school, mi ìfilẹ̀ torí kò tẹ́ mi lọ́rùn.
Congratulations, ìyá mi.
So
A fẹ́ lọ ṣe
Ẹ kú oríire.
Monday mo lọ ṣe mí.
mí. A fẹ́ lọ ṣe mí.
Ẹ ṣé, ẹ kú oríire, inú mi dùn, ìyá mi. Irú àwọn nǹkan tá a fẹ́, ẹ jọ̀ọ́, testimony tèmi tó ń wé mi, irú testimony tí mo fẹ́ máa gbọ́ lórí ètò wa leléyìí, ẹ jọ̀ọ́, mo I want more. Àwọn
In fact,
Ẹ wo.
nǹkan tó ń wú wa lórí tó máa jẹ́ ká máa ṣe more.
àwọn ọmọ àwọn ọmọ mi gan ti sọ pé I'm not Abdulmatin, I'm ọmọ Gbọ́láhàn. Inú mi wá ń dùn.
Ẹ̀yin náà, màmá mi, wọ́n lórúkọ ló máa ń wúru, orúkọ máa ń wu ọmọ ẹ lọ, ọmọ tó gbé ọlá hàn.
Ah, a ní ọmọ Gbọ́láhàn, àmọ́ ọmọ Fọláwẹ̀. Mo ní ẹ̀hẹ́ nǹkan tí mo fẹ́ lélẹ̀.
Orúkọ ọmọ mi nìyẹn, ọmọ Fọlárìn. Ẹ ṣeun, ìyá wa.
Fọláwẹ̀, Fọláwẹ̀ ní tiwa.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣe mà.
Fọláwẹ̀, ẹ ṣeun, ìyá mi, mi really
Ẹ máa
A máa a máa
appreciate ẹ ṣeun.
ẹ máa ẹ kú iṣẹ́ takuntakun.
a máa tó bí Fọlárìn náà fúnra mo ti sọ pé fúnra wa la máa ṣe némì wa.
Lágbára Ọlọ́run, kódà mo dà béjì sí yín lágbàdà, bàbá ìyá mi, mo dà béjì
Ẹ̀hẹ́n,
Mo ti àmì àmì àmì.
béjì sí yín lágbàdà báyìí, ìbejì lẹ máa bí next.
Ah, ah, ìyẹn lọ fà o.
Àṣẹ. Àṣẹ. Àṣẹ.
Ṣé ẹ mọ̀ túmọ̀ Abdulmatin yẹn?
Ah, èmi náà mo ti ọ̀nà Ọlọ́run alágbára ni.
Ah, Ọlọ́run alágbára.
Irọ́ o, irọ́ o, ẹrú alágbára.
Ẹrú, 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 ẹ̀hẹ́n, ẹrú alágbára.
Ẹrú ẹni tó lágbára, bóyá bí èèyàn báyìí, èèyàn tó
Agbára ẹrú Ọlọ́run ẹrú Allah.
Ah, Abdullahi yẹn ló wọ̀tí.
lágbára ń sìn, ọmọ yẹn wá jẹ́ ẹrú ẹ̀.
Ẹ wá jẹ́rú ọlọ́mọ ṣe wá
Ọlọ́run má jẹ́.
Ẹrú alágbára so.
lẹ́rú. Ibrahim lórúkọ tèmi, mo ti wá mí ní ẹ̀ tí mi tí rí.
Ibrahim yẹn ò ní, Ibrahim yẹn ò nítumọ̀.
Kò ní mínì, kò nítumọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah,
Ọsọ èmi nítọ̀ ìbá láti ilé, mo change ẹ̀ sí Tolúwa.
Ah, so Ọlọ́run á fún wa ṣe.
Ríran láti ilé.
Àmì o, àmì o. MS bàbá, a ti mọ̀ pé ọmọ Abẹ́òkúta, Abẹ́òkúta làá náà wà.
Báyìí sí o.
Báwa báwa. Ẹ ṣé gan, ẹ pètò.
Ẹ kú ètò. Ó
A wà pẹ̀lú yín all the time.
Ẹ ṣeun, ẹ ṣe gan ni, ìyá mi.
A wà pẹ̀lú
Èmi gan, ẹ ti make night mi already, torí news tí mo gbọ́, inú mi, tẹ bá wọn bínú mi gan ṣe dùn fún yín. I'm happy for you guys, I'm happy. Ẹ ti make day wa already.
Ẹ ṣe
Thank you.
Ẹ ṣe mà.
Ẹ ṣeun, ìyá mi, ìyá dáadáa ni yín.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Ẹ̀yin tó wá lọ́kọ dáadáa, ah no, mo like yín, mo gbé fẹ́yìn méjèèjì.
Yes.
Olódùmarè àbá mi dó ti lé yín. Ah, ìyá wa, ṣe ráwọn ọmọ yín láràárọ̀, ẹ gbé ọwọ́ yín méjèèjì, ẹ gbélé wọn lórí.
Àṣẹ o.
Ẹ gbé ọwọ́ yín méjèèjì, ẹ gbọ́mú yín, ẹ wúre fún wọn, ẹ fi ẹnu yín, gbogbo táwọn ọmọ yín bá máa dà, àṣẹ yẹn wà lẹ́nu yín.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè ti fi àṣẹ yẹn sí yín lẹ́nu.
Ẹ ní ìdórúkọ kankan, gbogbo ń tẹ́fẹ́ àṣẹ wà lẹ́nu yín. Ẹ gbọ́wọ́ lórí àwọn ọmọ yín, ẹ wúre fún wọn láàárọ̀ kẹ́ tó jẹun, ẹ wúre fún wọn. Màmá mi, ẹ níṣòro jàre, ẹ máa gún ọ̀sán. Ẹ ṣeun.
Ẹ ṣé.
Ẹ ṣé.
Ẹ ṣé gan-an.
Ẹ ṣé. Ẹ̀yà out.
Mr. Fẹ́mi Làlá, a kí yín o, ẹ káàbọ̀ sáàrin wa o. Bàbá mi Fẹ́mi Làlá.
Gúnmi ló sẹnu bí arúgbó yìí, ọmọ bú.
Ẹ ti rí àwọn ewúrẹ́ yìí, mo kí gbogbo ilé o, bàbá mi, àyà mi ancestor.
Níjọsẹ Níjọsẹ ṣèyàn gidi ẹni mo wọ́n ti ráwọn ewúrẹ́ lágùntàn.
Akọ Kókó Sáré Àkànbí, bàbá mi, Àkànbí ẹlẹ́bọ, ajíṣẹbọ, ajíjẹbọ, ajíkùtùkùtù jẹbọ, mo kí yín o. Ọmọ àjẹ́, mo kí yín o.
Òjì kùtùkùtù ganu sẹ́bọ.
Bẹ́ẹ̀ ni o.
Mo wọ́n ti ráwọn ewúrẹ́ wọ́n fẹ́ fi pa níyà ni.
Gbogbo ilé o. Ms, ẹ kúṣẹ́ náà o, kò ní sú wa, kò ní rẹ̀ wá o. Aláàlú máa give up. Ẹ jẹ́ kí àwọn náà máa gbìyànjú, àwa náà máa tiwa.
Náà ló máa give up.
A máa wá wo wọn lólómi ló máa rẹ̀, a máa wọ àwọn tó máa rẹ̀ lórí ilẹ̀ wa, bóyá àjòjì ni àbáwá ọmọ onílé. Ẹja gàn sàn ìyá la máa sọ fún yín pé akíkanjú ni wá níran bàbá wa. Nǹkan tẹ́ fi dè wá lọ́pọlọ ó ti ń ṣí, tọpọlọ bá dẹ̀ ti ṣí ìsín, kí ni next thing? Action. So nǹkan tẹ́ fi dè wá lọ́pọlọ ti ń ṣí now, a ti ń lo ọpọlọ wa. A máa wá wò bóyá ẹ̀yin lẹ lọ́pọlọ jù wá àbá wa. Ẹdùn ẹ̀ lájọ wà yẹn. Ẹ tẹ̀síwájú ò, gbogbo ilé. Ọmọ ìyá àjẹ́ àbí ọmọ àjíkẹ́, ah.
Nọ́mà ìró tó ń kí yìí kò nítumọ̀ o.
Àwọn ewúrẹ́ àtàgùtàn ló ń kírun fàlànà ẹ bó ti dàbí ewúrẹ́ ni.
Ẹnu ẹ dàbí ẹni tó ń gbá lẹ́sẹ̀. Iṣẹ́ tí ẹni tó ń gbá lẹ́sẹ̀ lẹ́nu.
Ẹ jẹ́ gbé píṣọ, ẹ jẹ́ gbé píṣọ ewúrẹ́ mi wá pẹ̀lú rí.
Ẹnu wèrè ẹnu wèrè papò.
Ó dàbí ẹni tó fẹ̀ṣẹ̀ fọ́ lẹ́nu. Mr.
Ikọ̀ yẹn ò nítumọ̀, wọ́n kàn ń kí náà ni o.
Noble World.
Orí kan tó kà nínú ìwé.
Mr. Noble World, ṣẹ wàá bẹ̀?
Ló wà bẹ́ẹ̀ kálẹ̀.
Bàbá mi, ẹ kálẹ̀ o.
Ẹ kálẹ̀ mọ̀.
Ṣàlàáfíà lẹ wà sàrẹ́ bá gbóhùn sókè, ṣe fẹ́ bá wa ṣáfà nìyí ni?
Àfáà kan ní mi o, bọ̀ Muslim ní mí tẹ́lẹ̀.
Ah, ẹ ti padà lẹ́yìn Allah.
Bẹ́ẹ̀ni.
Allah ti jáwọ́ lẹ́yìn yín, ṣètọ́ náà ti jáwọ́ lẹ́yìn yín. Ìjọ́ tẹ́ bá ti kúrò lẹ́yìn Allah náà ni ṣètọ́ jáwọ́ lọ́rọ̀ yín. Ẹ kú oríire, bàbá mi. Ẹ gbóhùn sókè sà.
Ìgbà tí sọ́fà mi Mo sọ pé bẹ́ẹ̀ ni sẹ́yìn. Sẹ́yìn gbọ́ mi.
A fún yín ní máìkì ní everybody ti mute kẹ́ lè sọ̀rọ̀. À ń gbọ́ yín sà.
Fẹ́ béèrè béèrè ni.
Ok, alright, ẹ bèrè sà.
Sí àdúrà mọ́ gbà?
Ẹ ìbéèrè tá a máa ń béèrè ń bi lẹ́yìn Saudi, Quran, Hadith, Tefsir, àwọn àfáà, Sheikh, Ustaz, so Imam, so anything like anything tó bá ti lọ nípa ẹ̀sìn Islam là ń ṣe ń bí. So ẹ béèrè pé ìjà àdúrà máa ń gbà.
Ẹ.
For me, ẹ mọ̀, opinion tèmi ni, mi lè sọ opinion ẹlòmíì. So mo lè sọ fún yín pé kò sí nǹkan tó ń jẹ́ àdúrà.
Bẹ́ẹ̀ni.
Kò sí nǹkan kan tó ń jẹ́ àdúrà, irọ́ lásán ni, scam ni. Ìtorí kí ló dé tó fi tí wọ́n fi create àdúrà yẹn? Ìkan táwọn bàbá wa fi kalẹ̀ fún wa, ìwúre ni. Wọ́n wá fẹ́ fi wọ́n wá ń wá nǹkan tó máa fi counterfeit ẹ̀, tó máa similar pẹ̀lú nǹkan táwọn bàbá wa fi tó fi kalẹ̀ fún wa, tó wá fi sọ pé à, eléyìí nǹkan tí ò da ni, eléyìí ni nǹkan tó da. Nǹkan tó mú gbogbo àwọn àfáà yẹn create àdúrà nìyẹn. Kò sí nǹkan kan tó ń jẹ́ àdúrà. Tó bá jẹ́ pé àdúrà wà, àwọn Sàwúdí orí àdúrà náà máa wà tí country wọn máa fi da bẹ́ẹ̀. Kò sádúrà, wọ́n ń kó yẹn lẹ́rú ni. Ẹrú tó kó wọn táwọn bàbá wọn kó ìrìn adúláwọ̀, òun náà yìí kó wa dè níyì. So kò sí kankan tó ń jàdúrà for me o. Mi ò mọ any other person opinion o.
Bó ṣe rí lọ́dọ̀ tèmi náà nìyẹn ló jẹ́ kí n tún máa béèrè padà.
No, kò sí nǹkan tó ń jàdúrà. Èèyàn máa ṣiṣẹ́ ni. So tí iṣẹ́ tíyàn bá ń ṣe tí ò bá lọ déédéé, ìgbìyànjú ló tún kù, èèyàn lè ṣe gbìyànjú. Ẹ understand bẹ́ẹ̀ pé ẹ kó jókòó síbi kan kó máa ṣàdúrà, Ọlọ́run fún mi lówó, Ọlọ́run fún mi lọ́lá, yìí bá ti ṣe. Ẹ máa wò ń gbà yẹn táwa náà fi kéré, tó bá di pé iléyá bá ń bọ̀, àwa tá a ṣiṣẹ́, A ti ṣe iléyà ọdún yìí o, the next iléyà coming, iléyà like a 12 months, àwa ní ṣiṣẹ́, àní plan fún iléyà ẹ̀ bẹ̀ẹ̀. Tí iléyà ẹ̀ bá kù one month, àwọn travel lọ sílùú òkè lọ sọdún, ìgbà yẹn la máa sáré. Ah, èròǹgbà burúkú máa wá sọ́kàn wa, ká dẹ̀ ríyàn kan kó gbàgbé owó síbì kan, ká dẹ̀ ríyàn kan kó wẹ̀ sọnù. So, àwọn àdúrà sí báwo làdúrà yẹn ṣe fẹ́ gbà? Èèyàn tó gbówó dání sí sórí òpin tó máa fi lù gáàdì ẹ̀ tó wẹ̀ máa fi sọnù ni. Ìgbìyànjú wà, ìgbìyànjú pẹ̀lú iṣẹ́. So inú iṣẹ́ náà ti yọ ìgbìyànjú. Èèyàn máa ṣiṣẹ́ ni, èèyàn máa wá ní plan fúnra èèyàn so that ìgbìyànjú èèyàn á lè yọ. Pẹ̀lú bá jókòó sàdúrà, ebi máa pààyàn, èèyàn máa rù bí ẹran léyà.
Bàbá mi Àkànbí, ẹ jẹ́ kí tiẹ̀ ka poem yìí, nǹkan tó rán ara wa létí nǹkan táwọn bàbá wa sọ fún wa. Wọ́n ní iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra sí iṣẹ́ rẹ, ọ̀rẹ́ mi.
Ẹ máa kà á kí n máa tu, ẹ máa kà á kí n máa tu.
Iṣẹ́ ni oògùn ìṣẹ́.
Múra sí iṣẹ́, ọ̀rẹ́ mi.
Iṣẹ́ la fi ń di ẹni gíga.
Tí ká ò bá rẹ́ni gbọ́kànlé,
Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí.
Làáríyà.
Bí a kò bá rẹ́ni gbọ́kànlé,
àtẹramọ́ṣẹ́ ẹni.
Ìyá rẹ lè lówó lọ́wọ́,
kí bàbá rẹ lẹ́sìn lẹ́kàn.
Bí o bá gbójúlé wọn, ó tẹ́ Tán ni mo sọ fún ẹ.
ọjẹ́ tán ni.
Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í Pẹ́ lọ́wọ́ ẹni.
kì í pẹ́ lọ́wọ́ ẹni.
Ohun tí a bá fi ara ṣiṣẹ́ fún ní pẹ́ lọ́wọ́ ẹni.
Ní máa ń láàsì ni.
Apá lára, ìgúnpá níyè kan.
Ògún bá níyè kan.
Báyé bá fẹ́ ọ lónìí, bí o bá lówó ni wọ́n máa fẹ́ ọ lọ́la.
wọ́n tún lè máa tó bá lówó lọ́wọ́ máa fẹ́ ọ lọ́la.
Ayé á fẹ́ ọ tẹ̀ríntẹ̀rín tàbí kí o wà nípò àtàtà, ayé á máa yẹ́ ọ sí tẹ̀ríntẹ̀rín. Jẹ́ kí o di ẹni tí ń rágó, kó rí bí ayé ti ń yínmú sí ẹ. Ẹ̀kọ́ sì ti ń sọni di ọ̀gá. Múra sí kó o kọ́ ọ dáadáa. Bí o bá rí ọ̀pọ̀ ènìyàn tí wọ́n ń fi ẹ̀kọ́ ń ṣe ẹ̀rínrín, dákun, má fi ara wé wọn. Ìyà ń bẹ fún ọmọ tí kò gbọ́n, ẹkún bẹ fún ọmọ tí ń sá kiri.
fọmọ tí ò gbọ́n, ẹkún bẹ fọmọ tó ń sá kiri.
Má forúwọ̀ ṣeré, ọ̀rẹ́ mi, múra sí iṣẹ́, ọjọ́ ń lọ.
Àti gbàyè. nǹkan Nǹkan táwọn bàbá wa fi kalẹ̀ fún wa
Pàtẹ́wọ́ fún yín o.
Ọmọ náà.
nìyẹn. Wọ́n á ní kẹ́ máa ka wọ́n ní ká máa ka Subuhane alikine alikina, subhane alikina, subhane láwàlẹ̀ abdulilayi bìkúrẹ́ àti rí.
Ẹ pàtẹ́wọ́ fọmọ náà díẹ̀ lọ́kẹ́.
Àwọn dìdìrìn kí ni wọn kẹjá kí ni ìtumọ̀ ẹ̀?
Bàbá tún sọ wípé Àwọn bàbá sọ pé òrìṣà tí ń fúnni lówó kò sí like iṣẹ́ ọwọ́ ẹ̀ kẹ́ bá lè mọ̀ pé àwọn ẹṣẹ́ gan. Àwọn bàbá wa, wọ́n understand the techniques, wọ́n understand the formula, wọ́n dẹ̀ understand the principle, torí ilé ayé tí a wà yìí is based on principle. Torí tó o bá ti lo principle yẹn, tó o lo formula yẹn, o ò lè get ẹ̀. Kò sí bó ṣe fẹ́ ṣe é, àfi kó wá bẹ̀rẹ̀ sí ní jagbà jagbà. Ó dẹ̀ lè padà jagbà gan. Jíjàgbà yẹn gan, o lè tún gba ẹ̀kọ́ lórí at the end of the day níbi tó fẹ́ lọ. Ok, ẹ wo àwọn Fúlàní tó ń pa àwọn èèyàn yẹn náà. In one way or the other, wọ́n risk life wọn náà, wọ́n risk àwọn kìíní yẹn. Wọn ò jòkó sí corner kan, wọ́n ń take action, wọ́n ń take effort. But ibi táwa bad sí, táwa tó weak wa ni pé kí ni effort táwa ń take láti repair back? Ok, àwọn ń gbé negative energy wá bá wa yẹn láti pa wá. Kí ni positive táwa gbé dání láti repair wọn back? Ìyẹn ni àwọn bàbá wa ti ní sílẹ̀, débi pé ìgbà yẹn gan, táwọn bàbá wa fẹ́ lọ sójú ogun, wọ́n máa béèrè. Lẹ́yìn ìgbà tó bá béèrè lọ́wọ́ adẹ́dá wọn ná, tó béèrè lọ́wọ́ Ifá Olókun Asọ̀rọ̀dayọ̀, wọn ò ní jókòó sínú abúlé. Wọ́n ṣẹ̀ tí wá take action ìyẹn láti ṣẹ̀ lọ sí that battle. Kẹ́ bá lè mọ̀ pé gbogbo everything láyé, àwọn bàbá wa ti understand. Wọ́n ti mọ̀ pé àwọn kan, wọ́n máa yanrí ibú, wọ́n máa fẹ́ wá pa àbọ̀, wọ́n máa fẹ́ wá gbélé. Ẹ̀rí pé àwọn bàbá wa tún sọ wípé àgbàrá ò sọ pé òun ò ní wọlé. Àwọn bàbá wa sọ pé kó nílé wa máa wòran o, àbí kó wa máa bá àgbàrá jà. Ó ní onílé ni ò ní ṣe kíni, onílé ni ò ní gbà fún. So ṣe rí àwọn màálù tẹ́ ń wò yẹn, àwọn goat tẹ́ ń wò ní ojú àwòrán wa yìí, àwọn ò ní pa wá dànù. Then kí ni onílé wa fẹ́ ṣe? Òun lónílé wa gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní jíkà, bẹ̀rẹ̀ sí ní lọ ọpọlọ wa. Kí la fẹ́ ṣe nísìnyí? What do we have to do?
Òun ni gbogbo platform yìí. So this platform is not alone pé kò kàn fẹ̀sìn Islam sílẹ̀ kó wá jòkó pọ̀, àbí kò kàn fi àjòjì sílẹ̀ kó wá máa wòran, àbí kó má wàá níṣẹ́, àbí kó má wàá nìkan tó ń ṣe. This platform is to wake our brain láti lò ó. Kí ni mo fẹ́ ṣe, báwo mo fẹ́ ṣe protect ara mi individually? Lẹ́ẹ̀fi rí i pé àwọn bàbá wa gan gbà yẹn, tó bá ṣe bí ọmọ, tí bàbá Tinúkẹ́ tó bá bí ọmọ, tó bá ti ń gún ewé ẹ̀, kò ń ṣe babaláwo, kò ń ṣe lóríṣà, kò ń ṣe kinní, ah, ọmọ mi gbà á ju eléyìí sí lẹ́nu, ìgbà ju eléyìí sí lẹ́nu mi. Individually gan, wọ́n ń dáàbò bo ara wọn lọ́nà kan àbí ọ̀nà òmíràn, wọ́n dẹ̀ ń ṣiṣẹ́. Ẹ rí i pé wọ́n á gúnyán níbí, wọ́n á gúnyán bí, wọ́n ń wọwọ́ ara wọn jẹun. Wọ́n ò ṣẹ̀ sọ pé ó dìgbà tí lágbájá bá gúnyán àbí mo ṣẹ̀ fẹ́ jòkó máa ṣàdúrà. So gbogbo pé concept pé àdúrà, gbogbo kinní wọ̀nyẹn, wọ́n ṣẹ̀ fix ẹ̀ sí brain wa ni. And even the concept of saviour, somebody is coming to save you, wọ́n ṣẹ̀ fix ẹ̀ sí brain wa ni. So kò sí kankan tó ń jẹ́ bẹ́ẹ̀, wọ́n fi tàn wá jẹ ni. Ẹ ṣé o, gbogbo lé. Bẹ́ẹ̀ ò lẹ́tún.
Ṣéun Bíjòs, mo pàtẹ́wọ́ fún yín lẹ́ẹ̀kan tẹ́ ẹ kà yín.